Good day, dear viewers. You are welcome to this platform again today, and this is still Unique Educational Consult, under which we have Learn Yoruba with Yomi. What I just said in Yoruba is, ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí, ibi tí a ti ń dára wa lẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè sọ èdè Yorùbá tí ó kójú owó tí ó mọ́yán dórí. Okay, today's topic, we are going to learn grammar in English, and Yoruba it is called gírámà. Gírámà èdè Yorùbá. And today we are going for pronouns. In Yoruba, ọ̀rọ̀ arọ́pò orúkọ. Ọ̀rọ̀ arọ́pò orúkọ, pronouns. So these pronouns we want to learn today,